وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم. باب في من سن سنة حسنة أو سيئة. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ ni náà nípa àwọn nǹkan tí Ànábì sallallahu alaihi wasallam sọ àbí tẹ̀sìn sọ nípa gbogbo ẹnikẹ́ni tó bá gbé ìlànà kan kalẹ̀ tó sì jẹ́ ìlànà dáadáa tí ó takò tọlọ́hun, tí ó sì takò Ànábì sallallahu alaihi wasallam, kí ni ẹ̀san tí ó mọ̀ bẹ̀ fún irúfẹ́ onítọ̀? Bákan náà, kí ni Islam sọ nípa ẹni tó bá gbé ìlànà bú kalẹ̀, yálà nínú àlámọ̀rí ẹ̀sìn ni àbí nínú àlámọ̀rí ìsẹ̀mí ayé àwọn èèyàn? Eléyìí ni ojúpọ̀nà èyí tí a fẹ́ gbé yẹ̀wò lénìí. Àbí Ọlọ́run ọba nínú títóbi rẹ̀, ọlọ́mọṣẹ́ kó ṣe wá láǹfààní. Àkórí ọ̀rọ̀ yìí ó jẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ máa ṣe àbí tí èèyàn bá fẹ́ sọ lọ́rọ̀, kéèyàn ó ronú tí àwọn nǹkan yẹn lè bí, yálà nígbà tí èèyàn wà ń bẹ̀ àbí nígbà tí èèyàn ò bá sí ń bẹ̀ mọ́. Kódà ẹlòmíì ń bẹ kìí ṣe kó jáde láyé, ṣùgbọ́n gbà tó ti kúrò láàyè yẹn, wọ́n ó máa kọ àkọ, àwọn èèyàn máa sọ pé lágbájá òun ló fi nǹkan báyìí lọ́lẹ̀. Wọ́n ó sì wo bẹ́ni yẹn ṣe kàǹkà tó, wọn ò ní fẹ́ yí nǹkan yẹn padà, kódà kí nǹkan yẹn kó tako ẹ̀sìn. Eléyìí ó ní ìṣesí tó bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àdìsọ́kàn nínú ẹ̀sìn ìbọ̀rìṣà, torí pé àwọn ìṣesí mi ń bẹ nínú ẹ̀sìn ìbọ̀ọ̀ṣà tí ó pé ta bá gbé sínú làákàyè, gbogbo làákàyè náà ni ó jẹ́rìí èyí tó bá lálàáfíà pé nǹkan yìí ò dá. Ṣùgbọ́n ibi táwọn èèyàn ó parí ọ̀rọ̀ yẹn sí ni pé kama wajadna alayhi aba'ana, bá a ṣe bá táwọn baba ńlá baba wa ń ṣe náà nìyẹn. Ṣòyẹn túmọ̀ sí wípé in táwọn baba ńlá baba wọn yẹn tí wọ́n gbé kalẹ̀ ń sunnatun sayyi'a, ìlànà burúkú ni. Ó wá ṣòro fáwọn tí ń bọ̀ lẹ́yìn láti yí padà. Bí ṣe ń ṣòro fún wọn tí wọn ò rí yí padà bẹ́ẹ̀ náà lẹ̀ṣẹ̀ àwọn tí wọ́n gbé nǹkan yẹn kalẹ̀, lẹ̀ṣẹ̀ wọn máa pọ̀ sí lọ́dọ̀ Ọlọ́run, kódà kan mọ́ sí láyé mọ́. Ṣèdí ni tó fi jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tí wọ́n àwọn èèyàn bá ń wò láwùjọ, tí wọ́n sì ń tọ́ka sí gẹ́gẹ́ bí olùmẹ̀sìn, gẹ́gẹ́ bí ẹni táwọn èèyàn ń wò láríkọ́ṣe, kéèyàn ó ṣọ́ra èyíkéyìí nínú nǹkan téèyàn bá fẹ́ gbé kalẹ̀. Ronú sí pé ǹjẹ́ nǹkan yìí só lẹ́rìí, nítorí pé tó o bá lọ tán àbí tó o bá sí ń bẹ̀, àwọn èèyàn ò ní fẹ́ yẹ ọ̀rọ̀ yẹn wò mọ́, torí pé wọ́n ò ní tọ́ pé nǹkan yẹn tí ì bá ṣe súnà ni, ó dé àfáà lágbájá, àfóò súnà la mọ̀ wọ́n sí. Ní tó fi jẹ́ pé lágbájá náà wà ní àwọn tán gbé nǹkan yìí kalẹ̀, nǹkan yìí ò lè tako súnà. Tó ló fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa kíyèsára lérí àwọn nǹkan tó bá gbé kalẹ̀ àbí àwọn nǹkan tí yá máa pèpè sí. Eléyìí ó jẹ́ òpómúléró eléyìí tí ad-da'watu salafiyya, ìpèpè gbogbo àwọn tí wọ́n dúró lórí bọ́lọ̀ ń ṣe wí, bánábì ṣe ṣe, báwọn sàbí sì ṣe tọ́, àwọn tí wọ́n dúró lórí ìṣesí yìí, wọ́n á máa ṣọ́ra gan lérí èyíkéyìí inú nǹkan tí wọ́n bá fẹ́ ṣe. Kódà nínú àwọn àfáà tí wọ́n ṣáájú, wọ́n á máa sọ pé nǹkan báyìí ó wù àwọn káwọn máa ṣe, ṣùgbọ́n létà làwọn padà rò káwọn máa ṣe mọ́, kí àwọn èèyàn má bàa wá sọ nǹkan yẹn di kíni o, ká má sọ di súnà.
Ẹ máa rí irú àwọn nǹkan báyìí nínú ìṣesí àwọn sálàf, nínú àwọn àfá olùmẹ̀sìn. Kò sí tí wọ́n ń sá fún bí kìí ṣe ní tó ní ṣe pẹ̀lú ojúpọ̀nà èyí tí a fẹ́ gbé yẹ̀wò. Ṣùgbọ́n kálukú sọ́ra, pàápàá jùlọ àwọn tí àwọn èèyàn bá ń wò níwájú láti lè máa mú ẹ̀sìn wọn àbí láti lè máa kọ́ṣe wọn nídìí ẹ̀sìn, kí wọ́n ṣọ́ra nípa tí wọ́n máa ṣe, kí wọ́n sì ṣọ́ra nípa nǹkan tí wọ́n máa gbé kalẹ̀. Kódà bí papámọ́ra bá kó wọn láti bára wọn níbi àwọn ìṣesí kan, dájú ṣáká kí àwọn ènìyàn kí wọ́n ó sọ wípé tọ́, èyí táwọn ń ṣe yìí kìí ṣe súnà o, nǹkan kan ló kó àwọn papámọ́ra táwọn fi ṣe o, tí àwọn ò sì ní ìkápá láti lè bí dànù, àmọ́ táwọn ṣe yìí laysa mina súnà. Àwọn àfáà tí wọ́n jẹ́ àfáà súnà wọ́n máa ń ṣàlàyé ẹ̀bẹ̀ kí àwọn èèyàn tí ń bọ̀ lẹ́yìn mọ́ bá wà kó tàn jẹ pẹ̀lú ìṣesí wọn. Àfáà Sheikh Bin Baz rahimahullah àti àwọn àfáà mi náà, àwọn àfáà tí wọ́n ṣáájú, ìgbà tí orílẹ̀-èdè Saudi tó pé 100 ọdún, wọ́n celebrate ẹ̀, wọ́n ṣe àjọyọ̀ rẹ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia. Gbọ́gbà tán béèrè lọ́wọ́ àfáà wa Sheikh Bin Baz rahimahullah àti àwọn àfáà míì náà, àwọn àfáà ní eléyìí ètò ìlú ni tí ìlú sì gbé kalẹ̀, ṣùgbọ́n laysa mina sunna, kò sí nínú súnà. Mufti kò ní kápá láti lè bí tíjọba fẹ́ ṣe láti bí dànù. Wọn ò sì lè bọ́ta kan wá máa kó àwọn èèyàn jọ pé kán takò ìjọba, àmọ́ wọ́n sọ. Kódà ó ṣeé ṣe níbi tí wọ́n bá ti ń ṣe nǹkan yẹn, tí ọba bá ti wà ń bẹ̀, ọba lè sọ pé kí mufti gangan náà kó náà jókòó, kó wà ń bẹ̀, tí ó sì ṣeé ṣe láti má jókòó. Ṣùgbọ́n káwọn èèyàn má bàa wá kó tàn jẹ pẹ̀lú pé ṣe bí bàbá kẹ́ni gan báwọn náà jókòó mẹ́, àwọn yóò àmọ́ sọ pé nígbà tí wọ́n bi wọ́n léèrè nípa nǹkan yẹn ní tí wọ́n sọ lélẹ̀. So látara àdé ló fi jẹ́ pé gbà mí ń bẹ lọ́pọ̀lọpọ̀ ọgbà, yuqaddamu alqawlu ala al-fi'l, yuqaddamu alqawlu ala al-fi'li inda ta'arud. Ọ̀rọ̀ àti ṣe sí a máa ń ti ń tí èèyàn ṣe síwájú, pàápàá jùlọ ní súnà Nabi sallallahu alaihi wasallam. A lè rí nínú ẹ̀rí wípé ànábì sọ báyìí, a sì tún rí nínú sísẹ́ ànábì sallallahu alaihi wasallam tó tún yàtọ̀ sí nǹkan tánàbì sọ yẹn. Lápèjúwe, ànábì sallallahu alaihi wasallam, ànábì jẹ́ ká mọ̀ wípé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé la yashraban ahadun minkum qa'ima. Òjíṣẹ́ Ọlọ́run bá ní ẹnikẹ́ni nínú yín, ẹ gbọ́dọ̀ máa mumi lóòrò. Ànábì sọ bẹ́ẹ̀. Nínú ẹgbà wá mẹ́sì ni ọ̀kan náà àwọn sàhábà ó ní ra'aytu nabiyya sallallahu alaihi wasallam, ó ní mo rá nàbì tánàbì mumi zemzem qa'iman, lẹ́ni tó lè kí ni tó wà náà rọ̀. Bó la ṣe afẹ́ sí? Àwọn àfáà ní èyí tánàbì sọ yẹn òun lálò, torí pa àrí tó mumi nínú rò, ó lè ní àwọn kankan tó fà á tó fi rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó sọ fún wa tó bá ti dirú ọ̀rọ̀ bẹ́ẹ̀, òun láṣẹ kí ni òun lálò. Lọ́dọ̀ àwọn àfáà míì, wọ́n ní tó ṣẹlẹ̀ yẹn ó jẹ́ kí ìdájọ́ nǹkan yẹn kó kúrò ní haram, ó sọ di makruh, torí pé tí nǹkan bá jẹ́ haram, ànábì ò ní ṣe. Tó bá fi lè má ànábì ṣe, dọ̀rúrà ni. So wà á kàdà. So ìdí ni tó fi jẹ́ pé bákan náà gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ àáfàá súnnà, ó gbọ́dọ̀ máa ṣọ́ra lérí àwọn nǹkan tí ó máa ṣe àti àwọn nǹkan tí ó máa sọ, nítorí pé ojú tó pọ̀ ní ń wò, àwọn èèyàn tí ó pọ̀ ni wọ́n sì ń kíyèsí ìṣesí ẹ̀. Ṣùgbọ́n tí ìkó ní papámọ́ra bá wá bá láti ṣe àwọn nǹkan kan tó náà mọ̀ pé kíní kìí sára súnà, táyé sì rí, ó gbọ́dọ̀ sọ síta pé èyí tó ń ṣe yìí ó laysa mina súnà, kò sínú súnà. Qala Allahu ta'ala, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, Ọlọ́run sọ náà al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitani rajim, Walladhina yaquluna rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yunin waj'alna lilmuttaqina imama. Wa qala ta'ala waj'alna minhum a'immatan yahduna bi amrina. Ọlọ́run ọba ọba dẹ́dà sọ́nà al-Qur'an al-Karim. Ọlọ́run ní walladhin, àwọn ibadu Rahman, àwọn ẹrúsìn Ọlọ́run tòótọ́, nínú àwọn àdúrà tí wọ́n máa ń ṣe òun náà ni pé yaqulun, wọ́n máa ń sọ wípé Rabbana, ìrẹ́ Ọlọ́run ọba wa, hab lana min azwajina, fi ta wá lọ́rẹ. Wahaba yahib, wahaba yahabu, hab, hab lana. Sí wọ́n ń pa Ọlọ́run láṣẹ ni? Wal amru huna yufidu madha? Àdúà. Wọ́n ní rẹ̀ Ọlọ́run ọba, àwọn tí wọ́n máa ń sọ wípé nínú àdúà wọn, tán bá ṣàdúà lọ títí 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 tí wọn ò ní gbàgbé, wọ́n tún sọ pé Rabbana hablana min azwajina, rẹ̀ Ọlọ́run dákun fi ta wá lọ́rẹ min azwajina, látara àwọn ìyàwó wa, látara àwọn ọkọ wa. Méjèèjì náà lọ wọlé. Li'anna zawj, ìtumọ̀ méjèèjì náà ni ọkọ zawj, ìyàwó zawj. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣe òǹpinya lọ́kàn fi tù sára obìnrin zawjatu, kò jẹ́ dandan ní èdè Lárúbá. Bó bá fi tù síbi zawja, síyáàkù ọ̀rọ̀ tó ń bá bọ̀ wọn láàfin mọ̀ wípé sí ọkọ ló ń sọ àbí àwọ̀. Torípa àmọ́ rí pé azwájú nàbí sallallahu alaihi wasallam, àwọn ìyàwó ànábì, àbí? Ṣèdí tó fi jẹ́ pé àdúrà yìí bó ṣe nítumọ̀ kọkùnrin ó máa bẹ lọ́hùn, bẹ́ẹ̀ náà ni obìnrin náà. Ẹlòmíì tọ́rọ̀ bá wáyé òun wà máa yí padà wá ní Rabbana hablana min zawjatina, kò ní ìdí zawjatina. Azwajuna ó túmọ̀ sọ́kọ, ó sì tún túmọ̀ sí ìyàwó. Ìtumọ̀ méjèèjì náà ni ó tú sí. Ọlọ́wọ́n bá ní walladhina yaqulun, àwọn tí wọ́n máa ń sọ nínú àdúrà wọn pé Rabbana, ọlọ́wọ́n bá wa, hablana, fi ta wá lọ́rẹ, min azwajina, látara àwọn ìyàwó wa àti látara àwọn ọkọ wa, wa dhurriyyatina, bákanáà àti látara àwọn àrọ́mọdọ́mọ wa. A fẹ́ tọrọ àdúrà míì fún àwọn ìyàwó wa, fún àwọn ọkọ wa, fún àwọn gbogbo àwọn ọmọ tó bá jáde látara wa. Kí ni tá à ń sọ pé kọ́lọ́hun ó ṣe fún wa? Qurrata a'yuni, ay rabbana hab lana qurrata a'yuni min ghairi tanzih, rabbana hab lana qurrata a'yuni min azwajina, rabbana hab lana qurrata a'yuni min dhurriyyatina. So ti yé ìrẹ́ Ọlọ́run fi ta wá lọ́rẹ ní àtàrà àwọn ọkọ wa, sí àwọn ọkọ wa ní ìtutù ojú fún wa, sí àwọn ìyàwó wa tí wọ́n ní ìtutù ojú fún wa. Bákan náà àwọn ọmọ wa àtàwọn àrọmọdọ́mọ wa, Ọlọ́run ṣe wọ́n ní ìtutù ojú fún wa. Kí ni túmọ̀ qurratu a'yuni? Ìtutù ojú. Ìtutù ojú pẹ̀lú báwa náà ṣe wò yìí, a rí wípé ìtànpè ní qurratu a'yuni, tí Ọlọ́run bá ṣe ọkọ ní qurratu a'yuni fóbìnrin, gbogbo tí ó máa dùn mọ́bìnrin yẹn nú ni ó máa kàn látara ọkọ rẹ̀, ní tí ó máa dùn mọ́ nú. Ẹ̀rọ obìnrin míì tó bá tún wọnú ilé yóò tún ṣe sùjúdù ṣúkọ̀ pé ìwọ Ọlọ́run ó mà dúpẹ́ ẹni tó pè ní ọkọ òun yìí. Kódà tọkọ yẹn bá ṣe nǹkan kan tí ń bí inú, tó bá ti rí ọkọ báyìí yóò tún bú ẹ̀rín, kò ní lè sọ pé Yóò náà bẹ́ẹ̀ sì máa ṣe náà, èyàn lẹ́yìn ó bínú sí ní àbá tún rí nísìn, èyàn tún nílé bínú mọ́. Ọlọ́run ṣọ́ yín, yóò tún wá fi ọmọ sí ẹ̀sìn, Ọlọ́run ṣọ́ yín, yóò sọ bẹ́ẹ̀. So Ọlọ́run sí ìyàwó òun ní qurrata a'yun, ọkọ ní qurrata a'yun. Ọkọ tí bá ń fi ìkúùkù dábátà ní síyàwó la, èyí yóò ṣe qurrata a'yun fún ìyàwó ẹ̀, èyí ṣe qurrata a'yun bí ti wùlẹ̀ ọmọ. Bẹ́ẹ̀ náà ni tóbìnrin bá jẹ́ ìtutù ojú fọ́kọ, gbogbo ntọ́kọ ó máa rí lára rẹ̀ nínú ọkọ yóò máa dùn. Ọkọ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé rẹ̀ Ọlọ́run, kí ló wọ́n wá sí tó fi jogún irú obìnrin báyìí fún? Yóò máa yazdadu shukra, yóò máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí bá ń wo àwọn àgbákò obìnrin tẹ́lómi kàdánwò ẹ̀, ọlọ́kọ̀ wọlé àtúbí rẹ̀ mọ́jà kàgbákò obìnrin o. Kò sí bó olówó ṣe le tó, bọ́lọ̀ bá fi àdánwò obìnrin bú tó bá fi kàn ọ́, gbogbo líle rẹ̀ yẹn yóò rọ̀. Torí pé àkọ́kọ́ náà yóò kọ́kọ́ tú ọ láṣìírí, yóò sì jẹ́ ká yóò mọ ibi tó tó, ibi tó mọ. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala a máa fi obìnrin bòyàn láṣìírí. Ọlọ́run á fi ìyàwó èèyàn bòyàn láṣìírí. Ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tó máa sí rí ọkùnrin tó yàwó ẹ̀? Bẹ́ẹ̀ sì ni kò sẹ́ni tó máa sí rí obìnrin tó ọkọ ẹ̀. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó bá ṣe ọkọ rẹ ní ìtutù ojú fún ọ, Ọlọ́run Ọba fi bò ọ́ láṣìírí. Ó sì máa rí nǹkan tí ó máa dùn mọ́ ọ́nú nínú àlámọ̀rí ẹ̀sìn, ó máa rí lára rẹ̀ tínú rẹ̀ ó máa dùn. Nínú àlámọ̀rí ìsẹ̀mí ayé, ní tó máa rí lára rẹ̀ inú rẹ̀ ó máa dùn. Bẹ́ẹ̀ náà ni tọ́lọ́run bá ṣe obìnrin ìyàwó ní ìtutù ojú fún yàn, ní tó máa rí lára rẹ̀ nínú àlámọ̀rí ẹ̀sìn, inú rẹ̀ ó máa dùn. Irú obìnrin bẹ́ẹ̀ sọ obìnrin tí yàn sì mọ̀ pé ẹ̀ wá ní kírun ni, rárá, wọ́n ṣe irú yìí. Òun gan ni ó tún máa jí ọ kírun tó bá fẹ́ rẹ̀ ọ́, bọ́ bá fẹ́ yẹn náfìlà tó bá rántí, oní ó tún jí ọ. Gbogbo àwọn súnà tó pàtí wọn, òun ni ó tún máa rán ọ létí rẹ̀. Qurratu a'yun, ìtútù ojú lọ́lọ́run sí obìnrin bẹ́ẹ̀ ni. Bákan náà àdúrà yìí kò mọ lórí ọkọ àtìyàwó nìkan, bákan náà àwọn àrọ ọmọ àtàwọn àrọmọdọ́mọ. Ọmọ tí èèyàn bí tọ́lọ́run bá ṣe ní ìtútù ojú, àkọ́kọ́ náà kò ní jẹ́ ọmọ abirùn, kò ní jẹ́ kíni, kò ní jẹ́ abirùn ọmọ. Tábálà abirùn ọmọ, òun lọmọ tó ṣe wípé ẹ máa sọ ní pé bẹ́ẹ̀ ṣe ń wo òun, ọjọ́ ti lọ lórí ẹ̀ o, bẹ́ẹ̀ ṣe ń wo bó ṣe rí òun, àgbà àgbà lẹ́rí òun. So bí kún ó ṣe ṣe rondo náà ló gbọ́ owó tìrín gbogbo ẹ̀. So tọkọ bá wù, tó bá wù, tọ́ Ọlọ́run sáfìlẹ̀ ìdánwò. So qurratu a'yun kì í rí bẹ́ẹ̀. Bí ilẹ̀ jẹ́ pọ́lọ́run lè dán ẹrú ẹ̀wò lọ́nà ká àbọ́nà mi, ṣùgbọ́n tí yóò máa tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run náà ní pé kọ́lọ́run kó sọmọ ní qurratu a'yun, ìtutù ojú. Ọmọ tó bá jẹ́ ìtutù ojú kò ní fọ́nú. 2 + 2 25. Ọlọ́run ọmọ wà láti jẹta láti ń sọ 2 + 2 2 + 2, bẹ́ẹ̀ tún sọ 71. Irú ọmọ òlélẹ̀ èèyàn sí máa fọ́nú báyìí o. So qurratu ayun kò ní rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan pátá nípa ọmọ nínú rẹ̀ máa dùn sí. Tó bá ti ń rí, inú rẹ̀ máa dùn. So ìdí nìyí tó fi jẹ́ pé àdúrà yìí ó ṣe pàtàkì, kò gbúdọ̀ máa wọ́n nínú àdúrà yẹn. Àwọn àpọ́n lọ́kùnrin àbí àwọn àpọ́n tù lóbìnrin, wọ́n sábà máa ń ṣe àdúrà yìí gan-an. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna máa fà máa ṣe máa ṣe. Ṣùgbọ́n kì í ṣe àpọ́n lọ́kùnrin àbí lóbìnrin nìkan ló gbúdọ̀ máa ṣerú àdúrà yìí. Ìntàdúrà yẹn kó sínú pọ̀. Kódà bọ́ bá rántí àdúrà kankan sí fọ́mọ rẹ̀, sáwọn ọ̀gbọ́n Allahumma ij'alhum qurrata a'yunin li, Allahumma ij'alhum li qurrata a'yun. Ìrẹ́ Ọlọ́run, àwọn ọmọ yìí sí wọ́n ní tuntun ojú fún mi. So tí èèyàn bó ṣe yìí nìkan ló rántí tọrọ, ó ti kó ìtumọ̀ tó ṣe kí ni o, ìtumọ̀ tó pọ̀ sí. Waj'alna lil muttaqina imama. Pèrè Ọlọ́run, àwa, àwọn ìyàwó wa, àwọn ọkọ wa, àwọn ọmọ wa àtàwọn àrọmọdọ́mọ wa, Ọlọ́run dákun ṣe wọ́n láríkọ́ṣe níbi ìbẹ̀rù Ọlọ́run. Imam níbi bí ṣe imam kó ń kírun. Ay al-imam huna huwa ma yuqtada bihi. Ẹni táwọn èèyàn máa kọ́ṣe bil muttaqin ay fi taqwa. Ṣe àwa, àwọn ìyàwó wa, àwọn àrọmọdọ́mọ wa, ṣe wọ́n ní àríkọ́ṣe níbi kíni o, níbi ìbẹ̀rù Ọlọ́run. Àwọn ìtànpè ní al-imam, èèyàn lè jẹ́ imam látara pé èèyàn ń ṣáájú kírun fún àwọn èèyàn. Èèyàn sì lè má jẹ́ ẹni tí ń ṣáájú kírun fún àwọn èèyàn ká máa pè ní al-imam. Èèyàn lè jẹ́ al-imam fil ilmi wal ma'rifa, gẹ́gẹ́ bí àfọwà Sheikh al-Albani rahimahullah, al-imam Nasiruddin al-Albani. Yìí ṣe pé wọ́n jẹ́ ìmáàmù jímà kàkà àbíjọ́ masalasi, ṣùgbọ́n al-imamu fil ilmi wal ma'rifa, imam níbi ìmọ̀ wọ́n máa ń pè ní imam, níbi dáadáa wọ́n ń pè ní imam. Tá a bá wá wo áyà yìí, á wò pé kí ni ìbáṣepọ̀ áyà yìí àti báàbù. Mahalu shahid tó wà ń bẹ̀, òun náà ni waj'alna lil muttaqina imama, pé Ọlọ́run ṣe wá ní àríkọ́ṣe dáadáa níbi kíni o, níbi ìpayà Ọlọ́run fún gbogbo àwọn olùbẹ̀rù Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí pé jíkáwọ̀ máa ṣáájú ní tá máa fi lélẹ̀ táwọn èèyàn ó máa kọ́ sí, jẹ́ ká jẹ́ aṣáájú ẹni àríkọ́ṣe níbi dáadáa tá a bá ń fi lélẹ̀, so that àwọn tó bá ń bọ̀ lẹ́yìn wa wọ́n máa kọ́ṣe dáadáa tá a bá fi lẹ̀. So ó ti ṣe déédéé pẹ̀lú man sanna sunnatan hasana. Ṣe ti rí bí tí bàbá ti lọ fa munasaba, ìgbà tí lọ fa yọ̀ nìyẹn. Wa qala ta'ala láì mí, Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala, Ọlọ́hun Ọba ní kátó lọ bí Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì sọ̀rọ̀ nípa obìnrin rí táà lè pè ní qurratu a'yun. Ànábì ní idha nazarta ilayha sarratka. Obìnrin ìtútù ojú ó ló bẹ èyí tó ṣe pé tó bá síjú wò ó sarratka, ọkàn ìdùnnú látara rẹ̀. Ìsíjú wo obìnrin kéèyàn kàn dùnnú látara rẹ̀ ó pín sí ọ̀nà méjì. Ọ̀nà alákọ̀ọ́kọ́, à ń tariqatin madiyya wa an tariqatin ma'nawiyya. Èyí tó jẹ́ ti àfojúrí, òun náà ni nípa ẹwà àti ìtúnraṣe. Nǹkan méjèèjì ó yàtọ̀ síra wọn. Ẹwà àti kíni o, àti ìtún ara ṣe. Obìnrin lè lẹ́wà, kọ́rẹwà á pọ̀, ṣùgbọ́n kó wá lọ jẹ́ kíni o, ọ̀bùn. Ẹ̀gbọ́, ìtúnraṣe ni ó gbé ẹwà òun, ni ó gbé jáde. Ní á bóbìnrin ṣe dáa tó, kì í wá fọnú, ó sì rẹwà. Bí mi sì kọjá níwájú rẹ̀ àbí tó bá wọ ibì kan, odidi 30 ìṣẹ́jú, òórùn rẹ̀ yóò sì bò yín mọ́lẹ̀ mẹ́, òórùn ara rẹ̀ nígbàtí ewé dáadáa, nígbàtí ewé àdámọ́tọ́lọ̀ ń dá mọ́bìnrin, kódà obìnrin gbọ́dọ̀ máa wẹ̀ ju ọkùnrin lọ, bọ́lọ̀ ti dá wọn obìnrin wọ́n gbọ́dọ̀ máa wẹ̀, kódà kò gbọ́dọ̀ jẹ́ ìwẹ̀ kan lójúmọ́, bọ́lọ̀ ti dọ́bẹ̀. Ọkùnrin ó lè má wẹ̀ ìjọ kan, kò dá o, ṣùgbọ́n ó lè má wẹ̀ níjọ́ kan, òórùn tí ó jáde lára rẹ̀ ó lè má tó ti obìnrin tí ó wẹ̀ ìjọ kan. So àkọ́kọ́ òun náà ni wípé Ànábì ní tí obìnrin rí náà lèyí tó bá wò, Ní wíwò tó wò ó, sarratka, ó sì kó dùnú bá ọ. Ìdùnnú tí ó kó bá ọ̀kọ́kọ́ nú ẹ̀, òun náà ní nípa ẹwà àti ìtún ara ṣe. Béèyàn ṣe wá wulẹ̀ kó máa rá túnṣe tó, bí ó bá tún lẹ́wà, gbogbo tó ṣe tààrùn ní ilé àti tọ́tọ́ ojú náà àti gbogbo ìsáàrí bálabàlá, ó ní appreciate nǹkan yẹn. Ní táwọn ń pè ní ẹwà, ó wà relative, amúrún nisbi. Ní tí ń jẹ́ wà lọ́dọ̀ tèmi, ó lè má jẹ́ wà lọ́dọ̀ tiẹ̀. Abẹ́kọ̀ so má sọ pé mo wẹ́ fún mi ilé fún definition kankan. Ẹlòmí lè ní obìnrin tó pupa ó lẹ́wà, ẹlòmí ní gbé àjẹ́. Yóò ní gbogbo ẹni tó bá ti pupa bí àjẹ́ bí mèrè kankan náà máa jẹ. Ẹlòmí sọ pé ẹni tó dúdú rákírákí. Wà á kẹ̀lẹ̀ amúrún nisbi. Lọ́lọ́wọ́n bá sọ pé fankihu ma taba lakum minan nisa. Ẹ fẹ́ obìnrin tó bá wù yín nínú àwọn obìnrin tó tẹ́ yín lọ́rùn tó wù yín. Má mánéjì obìnrin. Ọ̀dọ́ tí ó bá sí mílẹ̀ a mánéjì ilé ní àhárá tó o bá ti mánéjì ẹ, yóò máa yọ lẹ̀. So látara àdí eléyìí, ẹwà ó wà relative. Ẹwà lọ́dọ̀ ẹlòmíì kìí ṣe physical appearance lẹ́wà tọkùnrin mi ò rí. Ó lè ní nǹkan kan lára tí ó jẹ́ wà lọ́dọ̀ ọkùnrin pé nǹkan báyìí tó wà lára rẹ̀. So wà kàdà ìtún ara ṣe àti ìmọ̀jọ́bùn a máa jẹ́ kọkùnrin ọkàn ìdùnnú látara ìyàwó rẹ̀ nígbà tó bá wù ú. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni obìnrin tó jẹ́ ẹlẹ́sìn, tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, tó jẹ́ oníwà ọmọlúàbí, tó jẹ́ obìnrin tó yááyì. Yááyì èyí tá ń sọ mẹ́yẹ, yááyì èyí tá ń sọ, iná sì wà ń bẹ̀ yóò gbé. Yááyì èyí tá ń sọ, òun náà ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ẹ̀sìn àti ìwà ọmọlúàbí. Obìnrin míì ó rẹwà, ó sì máa ra túnṣe, ṣùgbọ́n kò lẹ́kọ̀ọ́ lé. Kò ní kíni o, kò lẹ́kọ̀ọ́ lé. Ńgbà ọkọ tó lọ látàárọ̀, tọkọ wá wọnú ilé, tọkọ dé, ó ti kíṣà ọ̀nà ibi iṣẹ́, ibi tí ó ti lọ ṣiṣẹ́, òkúta gan ní ń fọ́. Ó ti kíṣà ẹ̀ lọ́nà, ó délé, ó wó lulẹ̀ sórí àga. Ìyàwó wa ní, àbẹ́ jẹun? Ọkọ wa ní, mi ò jẹun. Tọ̀ tọ̀, ọ̀dà ọ̀dàrọ̀ ọba lọ sùn. Ńgbọ̀ wá dáárọ̀ ọjọ́ kejì, ọkọ ní ẹ bẹ́ẹ̀ náà ni ló ń bi mí pé jẹun, ah, ẹ̀yin lẹ́lẹ́ jẹun, ẹ sì ti yó ni ló jẹ́ sọ bẹ́ẹ̀. Àti oríṣiríṣi àwọn ìwà míì tí kò júwe obìnrin gẹ́gẹ́ bí ọmọlúàbí. So gbogbo àwọn nǹkan báyìí lànẹ́bì ń sọ wípé obìnrin tọkọ wò, tọkọ sì ń kàn dùnú lára rẹ̀. Àbọ̀ jáde ńlé, ńgbọ́ fẹ́ padà wọlé, ọbáyàwó rẹ̀ tó ró sọmọ́yà, òun àti ọ̀gádáre tí wọ́n jọ ń sọ̀rọ̀jọ́ níwájú ìtàlé. Ọwá ní, àà, ìyá alágbájá, gbọ́nà ẹ mọ̀ ìsónúlé, ẹ mú kí níbi ẹgbẹ́ kọ́ńbọ̀dù, èmi náà bá yín nìsín, ọ̀rọ̀ tá à ń sọ yìí ṣe pàtàkì, a fẹ́ yanjú ọ̀rọ̀ yìí ná kó tó di pé màá wọlé wá bá yín. So látara àdí eléyìí, kọ́ ọmọ pé ó ti ṣìyàwó fẹ́ o. So látara àdí eléyìí, obìnrin gbúdọ̀ lẹ́kọ̀ọ́ lé kó sì níwọ̀ ọmọlúàbí. Èyí tá à ń sọ yìí, tẹ́ bá ka àwọn kèfèrí, ẹ mọ̀ wípé wọ́n ṣì àwọn ìyàwó fẹ́, wọ́n ṣì àwọn ìyàwó, wọ́n ṣì ìyàwó fẹ́. So àwọn nǹkan wọ̀nyí lọkùnrin ó rí lára obìnrin tínú rẹ̀ ó fi máa dùn. Ìwà rẹ̀ àti ìṣesí Ọkùnrin ó máa rí, inú rẹ̀ ó sì máa dùn. Bákan náà, wàhídà gíptà ánìhà hafizotika fi malika wà fi waladik. Bákan náà, tó o bá sí pẹ̀lú ẹ̀, o sì ń lé, ọkàn rẹ̀ ó balẹ̀, yóò mójútó lé, yóò mójútó mọ́. O sì ń lé ni wọ́n kọlù ẹ wípé ẹ̀rọ ẹjọ́ ta sẹ́yìn lẹ́ni nọ́mbà yìí, pé àwọn lẹ́ni nọ́mbà yìí, pé ọmọ kan la rí e o, ó sì lóhun há nọ́mbà bàbá àwọn sórí, ìwọ sì wà lábújá. Ọwá ní ẹjọ́ níbo lẹ ti rí? Pé à ibi tá a ti rí gan níwájú sásálọ̀ ni a ti rọ́mọ yìí, pé à ìyá rẹ̀ ń bẹ́ ń lè ìgbà ọ́sá lóhun há nọ́mbà bàbá òun. Nígbà wá pé ìyá pé ọmọ rẹ̀ ń kọ́ pé ọmọ bẹ́ńtà, ọmọ bẹ́ńtà, ó ń ṣe rẹ̀ ń tàn sí, mo sẹ̀rí láìpẹ́ ni ó sì sú ọ̀ ẹ bàbá sẹ́yìn pé sẹ́yìn wà nílé ni. So látara àdí eléyìí, irú àwọn èèyàn bẹ́ẹ̀, inú ọkùnrin yẹn ò lè ṣe kí ni o, kò lè dùn sírú obìnrin bẹ́ẹ̀. Kúratọ̀ àyúní, ìtutù ojú lóbìnrin, òun náà ni obìnrin tí ọkùnrin bá ń kan ìdùn látara rẹ̀. So waja'alna lil-muttaqina imaman, a sì máa bẹ lọ́hùn pé kí Ọlọ́run kó ṣe wá ní àríkọ́ṣe dáadáa, kó ṣe wá ní aṣáájú níbi kíni o, níbi ìbẹ̀rù Ọlọ́run. Wa qala ta'ala, Ọlọ́run tí ọlá rẹ̀ ga, ó tún sọ fún aláìmí inú al-Qur'an, Ọlọ́run wa ja'alna minhum a'immatan yahduna bi amrina. Ọlọ́run ọba ní àwọn Ọlọ́run la ṣe wọ́n ní aṣáájú, yahdun, tí wọ́n sì mọ̀nà, bí amrina, pẹ̀lú kíni o, pẹ̀lú ìtọ́sọ́nà láti ọ̀dọ̀ àwọn Ọlọ́run. Àyà yẹn tó tẹ̀lé lámà sọ́bàrù, nígbà tí wọ́n ṣe kíni o, tí wọ́n ṣe sùúrù. Ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní waja'alna minhum, nínú àwọn èèyàn wọ̀nyí amújáde nínú wọn àìmà, àwọn aṣáájú, àwọn ẹni àríkọ́ṣe, yahaduna bi amrina, tí wọ́n ṣe wípé wọ́n mọ̀nà bi amrina, pẹ̀lú àṣẹ ọ̀dọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, pẹ̀lú ṣẹ̀ríà Ọlọ́run. Bi amrina una ayé bi wahyi minallah, pẹ̀lú ìtọ́sọ́nà wáyí látọ̀dọ̀ Ọlọ́run wọ́n fi mọ̀nà. Lámà sọ́bàrù, nígbà tó ti pa àwọn náà jẹ́ onísùúrù. Eléyìí jẹ́ kó yé wa wípé Ọlọ́run ọba máa fi àwọn èèyàn kan ṣe aṣáájú táwọn èèyàn tí ń bọ̀ lẹ́yìn ó máa kọ́ṣe wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ó fi ìlànà dáadáa lélẹ̀ táwọn èèyàn ó dẹ̀ máa kọ́ṣe dáadáa. Ṣùgbọ́n lámà sọ́bàrù, gbogbo ẹnikẹ́ni tí ó jẹ́ ní ìṣáájú tí ó fi dáadáa lélẹ̀, onítàn gbọ́dọ̀ yìí kí ni o, èwo ló ń ṣe ń bẹ̀? Ẹ́ ẹ́ gbẹnu ẹ̀ sọ̀hún, sẹ́ni tó pa ṣé ò mọ̀dí tó ń fi pa ni? Èmi tí mò ń sọ̀rọ̀, ó ṣe pàtàkì fún gbogbo ẹni tó bá jẹ́ aṣáájú lérí dáadáa. An Abi Amrin Jarir ibn Abdullah radiyallahu anhu qala kunna fi sadri nahar عند رسول الله صلى الله عليه وسلم فجاءه قوم عراة مجتاب النمار أو العباء متقلدي السيوف عامتهم بل كلهم من مضر، فتمعر وجه رسول الله صلى الله عليه وسلم لما رأى بهم من الفاق، فدخل ثم خرج، فأمر بلالا فأذن وأقام، ثم صلى ثم خطب فقال: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة، إلى آخر الآية، إن الله كان عليكم رقيبا.
Wal ayatul ukhra allati fi akhir al-hashri ya ayyuhal ladina amanu taqullaha wal tanzur nafsun ma qaddamat lighad. Tasaddaqa rajulun min dinarihi min dirhamihi min thawbihi min sa'i burrihi min sa'i tamri hatta qala walau bi shiqqi tamra. Faja'a rajulun min al-ansar bi suratin kadat kaffuhu ta'jizu anha bal qad ajizat. Thumma tataba'a an-nas hatta ra'aytu kumayn min ta'amin wa thiyabin hatta ra'aytu wajha rasulillahi sallallahu alaihi wasallam yatahallalu ka'annahu mudhhaba. Faqala Rasulullah sallallahu alaihi wasallam man sanna fil Islam sunnatan hasana falahu ajruha wa ajru man amila biha min ba'dihi min ghairi an yanqusa min ujurihim shay. Wa man sanna fil Islam sunnatan sayyi'a kana alayhi wizruha wa wizru man amila biha min ba'dihi min ghairi an yanqusa min awzarihim shay'un. Rawahu Muslim. Hadithi yìí, hadithi Abu Amr Jarir bunu Abdullah, òun ló gba hadisi náà wá. Àfáà yìí ní kúnna fi sọ́dìrì nahar inda Rasulillah sallallahu alaihi wasallam, wípé à ń bẹ ní àsìkò ọ̀sán tí ọ̀sán mú tóòrùn mú, a wà pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Fàjáà qaumun uratun, àwọn ènìyàn kan wọ́n bá dé, wọ́n wá bá ànábì sallallahu alaihi wasallam. Àwọn èèyàn wọ̀nyí uratun, òhò ni wọ́n wà, kìí ṣe wípé òhò hádà ẹ̀rí pẹ́lú mi ń bẹ tó bá wọ obìnrin tó wọ micro mini, ṣe pé miniskirt wà, micro mini òun tún ju miniskirt lọ, ó wá jáde sọ àwa ní eléwo lọ́wọ́ pátá ẹ̀, ṣe pé kìí ṣe pátá ló wọ̀ ẹ́, ṣùgbọ́n nǹkan yẹn ipò pátá náà ni aṣèkínní la fi sí. Àwọn tó dé yìí qaumun ọ̀rọ̀t, àwọn èèyàn wọ̀nyí aṣọ tí wọ́n wọ̀ in tó jẹ́ òhò ara wọn tó hàn ó pọ̀ ju èyí táṣọ bò lọ. So ti wá báyìí, in tí aṣọ bò lára wọn ó kéré sí èyí tó hàn síta lára wọn. Mujitabi nimar awil aba, àwọn wọ̀nyí aṣọ àbáyá tí wọ́n wọ̀, aṣọ tó ń pè ní nimar bí aṣọ àbáyá náà ni òun náà ń pè ní nimar. Mujitabi ó ti wá là, ó ti ya dé pé gbàtán kan fọrùn hábì kan lásán ni gbogbo ẹ̀ ti fẹ́ ya bọ́lẹ̀. Ẹ́ àtàmúdà lẹ́dínà jáàbù sọ́kàrà, ẹ́ tábà ní àlìjábù bìmánà àṣàkù kéèyàn gbẹ́ nǹkan, tani jáàbù sọ́kàrà ayé àlẹ́dínà ṣàkù àlìjábàlà. So tán bá wá ní mùjìtá bí animar, aṣọ àbáyá àwọn aṣọ tí wọ́n wọ̀, aṣọ yẹn ti ya ṣàkọ̀, ó ti là ní gbogbo ọrùn, ní gbogbo aṣọ yẹn ti ya débi pé ẹ mọ̀ àwọn Fúlàní kọ̀ọ̀kan tó máa ń dàbí kó máa tọrọ aṣọ káàkiri yẹn, ẹ rí i pé gbogbo aṣọ yẹn ó ti ya, wọ́n wọṣọ o, ṣùgbọ́n gbogbo aṣọ yẹn in tí ó hàn ta lára wọn ó pọ̀ ju ìtasọ yẹn bò lọ. Mùtàkọ́lìdì suyuf, wọ́n tún wá la idà, wọ́n gbé idà kọ́rùn. Mùtàkọ́lìdì asuyuf, kéèyàn ó gbé nǹkan kọ́rùn níjẹ́ yẹn tàkọ́ ládà nǹkan minal kìládà bíi ṣéènì. Mùtàkọ́lìdì suyuf, wọ́n gbé dà kọ́rùn. Àmọ́tuhum, àwọn tó pọ̀ jù nínú wọn, ayé mu'udhamuhum bal kulluhum, kódà afẹ́rẹ́ sọ pé gbogbo wọn min mudor, nínú àwọn ìran mudor ni wọ́n. Àwọn ìran yìí dẹ̀ ní nínú àwọn ìran ẹni yìí nílùú Mọ́kà ni wọ́n. Wọ́n wá sí Mọ̀dínà.
Fatama ara wájú Rasulillah sallallahu alaihi wasallam. Ojú ànábì pọ́n, ojú ànábì yí padà nígbà tí ànábì sallallahu alaihi wasallam tó rí wọn pé òṣì ló tó báyìí táwọn èèyàn ò ráṣọ wọ̀ mọ́. Lima ra'a bihi minal faqa, látara ntànàbì rí lára wọn, minal faqa, alfaqa ayé alfaqiru, látara òṣì èyí tánàbì rí lára wọn tó bò wọn dàrú. Fàdákàlà thumma kharaj, ànábì bá wọnú ilé, ó tún jáde síta. Fa'amara Bilalan, ànábì bá pa Bilal, ànábì ṣe kíni o, ànábì pa láṣẹ. Fa'azana, ànábì ní kí Bilal kó ṣe kíni o, kó pèrún. Ìgbà tí Bilal pèrún tán, wà aqam, ànábì sallallahu alayhi wa sallam, ànábì wá ó ní kí Bilal kó ṣe ìkọ́mà. Nígbà tí Bilal ṣe ìkọ́mà tán, thumma salla, ànábì wá kírun. Ẹ rí pé irun yẹn irun zuwur ni. Ìgbà tí ànábì kírun tán, thumma khatab, ànábì bá bẹ̀rẹ̀ khutuba. So lẹ́ẹ̀fì rí wípé ìgbà míì ń bẹ wáàsí, fadhakkir in nafa'ati dhikra. Kì í ṣe pé ànábì plan ní pé òun fẹ́ ṣe wáàsí tẹ́lẹ̀, ṣùgbọ́n tánàbì rí yẹn, àwọn èèyàn náà wáyé tí ò sí mú wọn dárú báyìí, ẹ jẹ́ ká bá àwọn èèyàn sọ̀rọ̀, káwọn èèyàn náwó láti lè ṣàánú àwọn èèyàn wọ̀nyí. Ìyẹn ló fà á ànábì bá ṣe kútúbà, ànábì ka àyà yá ayọ́ an-nas, ẹlọ́run ni mo pè yín èèyàn, ittaqu rabbakum, ẹ páyà Ọlọ́run ọba yín, alladhi khalaqakum min nafsin wahida, ọba tó dá yín láti ibi ẹ̀mí kan. Ànábì kàdé inna Allaha kana alaykum raqiba. Ànábì tún ka àyà mi, àyà yá ayọ́ alladhina amanu, pé Ọlọ́run ni mo pè yín onígbàgbọ́ òdodo, ittaqullaha, ẹ páyà Ọlọ́run, walitanzur nafsun ma qaddamat ligad, kí ẹ̀mí kọ̀ọ̀kan ó máa wòye sí ntí kó wá bá ń tì síwájú di ọjọ́ àlìkìyàmà rẹ̀. Ìgbà táwọn bí sọ ọ̀rọ̀ yìí tán, tasaddaq rajulun min dinarihi min dirhamihi min thawbihi, àwọn èèyàn wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣètọrẹ àánú fáwọn èèyàn wọ̀nyí. Ẹni tó kọ́kọ́ ṣètọrẹ àánú, òun jáde nínú owó dinar ó fi ilẹ̀, nínú owó dirham ó fi ilẹ̀, min thawbihi, nínú aṣọ rẹ̀ ó fi ilẹ̀, min sọ́ọ̀ì búrì nínú búrù in tó ní búrù in tá a lè fi wé bí ọkà bàbà tó ní kò ju múdù mẹ́rin náà lọ, sọ́ọ̀ kan nínú ẹ̀ èyí tó ní ẹ̀ ó tún fi ilẹ̀. Wàmí ń sọ ìtamúrí, dàbínù tó ní gbogbo dàbínù ẹ̀ kò ju múdù mẹ́rin péré lọ, torí pé múdù mẹ́rin ló ń jẹ́ sọ́ọ̀ kan, nínú mẹ́rin tó níhun ó sáré wá okòó lẹ̀. Kò tí jáde bí o máa sọ wípé ẹ̀yin èèyàn ẹ wá ṣètọrẹ àánú, torí pé ó ti rí n tó bí ìdí tánàbí fẹ́ máa sọ̀rọ̀, kánàbí ò tó máa sọ yẹn kíá ẹni ẹ ti ṣáájú. Hatta qal, débi wípé anabi sallallahu alayhi wa sallam, anabi wa sọ wípé walau bi shiqqi tamra, anabi ní kódà ìjẹ́ni yìí ń filẹ̀ yìí, kódà kó ṣe pé ẹ̀yin tó kù náà bó ṣe ìlàwẹ́ dàbínù kan lẹ́rí, ẹ̀yin náà filẹ̀. Fàjá rajulun minal ansor, ọkùnrin kan bá dé nú àwọn ansor, bisurratin, ó bá gbé àpò kan dé. Sùrọ̀ àpò ni, àpò tó máa ń kó owó sínú ẹ̀. Kádat káfù ta'ajizu àníhà, kódà ọwọ́ rẹ̀ àtẹ́lẹwọ́ rẹ̀ báyìí ó fẹ́ lè má lè gbé àpò yẹn níbi tó wúwo dé. Balkọ̀dẹ̀ ajisat, kódà ọwọ́ rẹ̀ ò lè gbé, ọwọ́ rẹ̀ kágara kò lè gbé àpò yẹn bápò yẹn ṣe kó ṣe kún tó. Òun náà bá gbé wá, ó gbé ilẹ̀ tó kún fówó. Thumma tataba Anas, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tẹ̀léra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀léra wọn. Àtàrọ̀ àìtù kàwmẹ́ni mìntọ́ àmì wà thìyàbí, títí tí mo fi rí odidi àpò dọ̀wọ́, ẹ máa kò tán pẹ̀lú àpò dọ̀wọ́ tó kún fún oúnjẹ, tó tún kún fún kíni o, Tó kún fún aṣọ. Lórí ìṣesí yìí ó ní mo wà hatta ra'aytu wajha Rasulillahi sallallahu alaihi wasallam. Mo bá wá rí ojú ànábì sallallahu alaihi wasallam, ojú ànábì tó ti kọ́rẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀, yatahallalu, ojú ànábì bá túká, ojú ànábì bá bí hilal elétésù, ojú ànábì túká, ka'annahu madhhaba, àfi bí gold, nígbà tán fomi gold tójú yẹn wá ń shine fún dùnú, òun rí lójú ànábì sallallahu alaihi wasallam. Faqala Rasulullah sallallahu alaihi wasallam, ànábì wa sọ wípé man sanna fil Islam sunnatan hasana, gbogbo ẹnikẹ́ni tó bá gbé ìlànà dáadáa kankalẹ̀ nínú Islam, falahu ajruha, onítọ̀hún yóò mọ̀ lẹ́san lérí rẹ̀, wà ájúrù man amila biha min ba'di, kódà yóò tún gbẹ̀san lérí àwọn tí wọ́n bá tún ṣiṣẹ́ tọ́ dáadáa tó gbé kalẹ̀ lẹ́yìn ìgbà tó bá lọ tán. Min ghairi an yanqusa min ujurihim shay, àwọn tán sì ń ṣe dáadáa yẹn lẹ́yìn ìgbà tó bá lọ tán náà, ọmọ gbalada lórí dáadáa wọn, dáadáa tí wọn náà sì ní ṣe kí ni o, kò ní dínkù. Wa man sanna fil Islam sunnatan sayyi'a, gbogbo ẹnikẹ́ni tó bá sì gbé ìlànà bú kalẹ̀ nínú Islam, kánà alayhi wizruha, ẹ̀ṣẹ̀ ìlànà bú yóò máa jẹ́ tiẹ̀, wà wizru man amila biha min ba'di, àti ẹ̀ṣẹ̀ gbogbo àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ tọ́ aburú yẹn nígbà tó bá lọ tán, ó máa ní commission lérí ẹ̀ náà. Min ghairi an yanqusa min awzarihim shay, eléyìí ò sì ní dín ẹ̀ṣẹ̀ àwọn tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ yẹn lẹ́yìn rẹ̀ náà, kò ní dín ẹ̀ṣẹ̀ wọn kù. Rawahu Muslim, àfáà Muslim ló gba hadith wa. Tá a bá wo hadith yìí, n tó jẹ́ mahalu shahid tó wà ń bẹ̀, ó ní pé kánàbí ò tó sọ̀rọ̀, ẹnìkan ti sáré, ó ti gbáwájú. Ẹni tó wá gbáwájú yìí, òun ló lé àwọn èèyàn tó kù náà, òun ló lé wọn léré, bí ìgbà tó yẹ pé òun ló fi ìlànà yẹn kalẹ̀ ni. Lápèjúwe ń sìn, wọ́n ní ẹja dáwó fi sabilillah, ẹnìkan wá, ó wá jáde, ó wá nítọ̀, inshallah mo donate ₦5,000. Nínú ẹni tó sì ya aláìní jù láàárín àwọn èèyàn tó jókòó ni. Sẹ́yìn pé àwọn tó jókòó tẹ́kọ̀ 5,000 náà fẹ́ filẹ̀, wọ́n sọ ní wọ́n di 50, torí pé wọ́n rí wípé ẹni tí ò tó wa gan ní tó filẹ̀ ni. Ẹni yẹn ló sànà sunnata hasana. Ẹlòmíín sì ń bẹ sunnata sayyi'a ló wọ́n dálẹ̀, òun ní ó bẹ̀rẹ̀ ní tí ò da, àwọn èèyàn náà wà máa tẹ̀lé erípa rẹ̀. Lẹ́ẹ̀fì rẹ̀ lómi làgbúdọ̀ fi sọ́ra lérí gbogbo nǹkan tá a bá ń gbé kalẹ̀. Ẹlòmíì pé wọ́n yàn sínú kọmití, gbogbo àwọn kọmití wọ́n ti ronú pé àwọn fẹ́ decide lórí nǹkan tó dáa, òní ọ̀rọ̀ bí kí ló jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá lọ wo constitution kìíní kan bí wọ́n ṣe sọ ni, yóò bá da nǹkan yẹn rú, àwọn èèyàn wà máa follow ní tó sọ yẹn. So ẹ̀ṣẹ̀ ń bẹ fẹ́ nìyẹn, ẹ̀ṣẹ̀ dẹ̀ ń bẹ fún gbogbo àwọn tó bá tún lo irú àwọn nǹkan yẹn náà. So ṣé èkó tún ẹ́ mi gbọ́ ẹ sáà mọ̀ tán. So látara àdé eléyìí, ní tí a fẹ́ mú jáde nínú àlàyé tí a ń ṣe fún wa, òun náà ni pé nínú hadith yìí, anabi sallallahu alayhi wa sallam, anabi máa ń ṣe ìtọrẹ àánú fún àwọn tó bá kù díẹ̀ káàtó fún. Rírí tànàbí rí àwọn èèyàn wọ̀nyí pẹ̀lú òṣì lára wọn, ànábì pé àwọn èèyàn kan tọrẹ fún wọn, kan dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Bákan náà, ànábì sallallahu alayhi wa sallam, ànábì jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ sábàbí ìlànà dáadáa, béèyàn bá jẹ́ sábàbí ìlànà dáadáa, èyàn ò mọ̀ gbalada lérí nǹkan yẹn. Téèyàn ò bá tún sí láyé mọ́, gbogbo àwọn èèyàn tán tún ṣe dáadáa yẹn, èyàn ò gbalada ń bẹ̀. Lápèjúwe, ìwọ jẹ́ nìkan tó yẹ pé òun máa ń so okùn ẹbí, òun máa ń so papọ̀. Ẹbí yín ó ti túká, ìwọ ló wá dìde ló ṣiṣẹ́ lórí bókun ẹbí bó ṣe ń ṣe dáadáa. Nígbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe nǹkan yẹn, ẹlòmíì náà nu fámìlì òun náà tún dìde.
Òun náà bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹlòmíì náà nu fámìlì tán ti láwọn ò bára wọn ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa. Gbogbo àwọn tó ń ṣe dáadáa ni wọ́n gbà ládàá. Ìwọ náà ó tún gbà ládàá lérí gbogbo wọn torí pé wọ́n lọ kọ́kọ́ stáàtì dáadáa yẹn. Ṣùgbọ́n ìgbà tí wọ́n dé inú fámìlì, ìwọ ló da fámìlì rú. Gbogbo àwọn èèyàn yòókù náà ni pé àwọn náà ti ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn náà bá tún tẹ̀lé ìlànà tó fi ilẹ̀ ń. Ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ó tún gbẹ̀ṣẹ̀ lórí gbogbo àwọn tó tún convince láti máa ṣe ní tí ò dáa. So ìdí ni tó fi jẹ́ wípé ká gbìyànjú láti ṣe dáadáa, ká sì gba àwọn èèyàn níyànjú láti máa ṣe dáadáa, ká sì máa fi dáadáa lélẹ̀ ní gbogbo ibi tá a bá wà. Ẹlòmíì ìgbà tí ń gbàdúgbò kan, òun lọ́lọ́run ló ń sábàbí tán fi bẹ̀rẹ̀ mọ́sálásí ń bẹ̀, ó ti padà kúrò ń bẹ̀, mọ́sálásí yẹn ò dẹ̀ parẹ́, yóò gba ládá. Gbogbo àwọn tó tún kírun bẹ̀ yóò tún máa gba ládá torí pé òun lọ́run ló ń sábàbí. Ẹlòmíì ń bẹ tó bá wà ń bì kan ló dá dárúsùlẹ̀ ká máa ṣe tàlímù fáwọn èèyàn, nígbà bá tún kúrò ń bẹ̀ tí tàlímù yẹn tún kọ̀ntínú, yóò tún máa, torí pé lè annahu sanna sunnatan hasana. So látara àdí eléyìí, a gbúdọ̀ máa gbìyànjú láti máa gbé àwọn nǹkan kalẹ̀ tó wà níbàámu tọlọ́hun àtàwọn nǹkan tẹ́mi rẹ̀ ó gùn, kódà tẹ́mi rẹ̀ ó gùn ju ẹ̀mí àwọn tá a gbé kalẹ̀ lọ. Torí pé tá a bá ń bẹ láyé àgbàládá, tá a bá tún ṣe láyé mọ́, àwọn tó bá tún ṣe nǹkan yẹn á tún máa gbàládá lérí àwọn tó bá tún ṣe nǹkan yẹn. Sọ abẹ́lẹ́ wọn bẹ́ẹ̀ náà sì ni ẹni tó bá gbé ìlànà aburú náà kalẹ̀, ẹni tó bá gbé ìlànà aburú kalẹ̀, lápèjúwe ń sìn, ẹnìkan ló bẹ̀rẹ̀ fújì, ẹ́ bákan náà ẹnìkan náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ káwọn èèyàn máa ṣẹbọ, ká máa jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹnìkan kan ló kọ́kọ́ fi ẹ̀sìn ìbọ̀rìṣà ló fi lélẹ̀. Gbogbo àwọn tó ń bọ̀ ṣàbáyì yóò máa ní ẹ̀ṣẹ̀ lérí gbogbo wọn yẹn náà torí pé òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan yẹn. Bákan náà ẹni tó kọ́kọ́ pààyàn rí láyé, gbogbo ẹni tí bá tún pààyàn láyé, ẹ̀ṣẹ̀ yẹn náà yóò tún máa lọ sórí ẹni tó kọ́kọ́ pààyàn rí. So wàá kàdà. So ló fi jẹ́ pé gbogbo àwọn ìwọ tó kọ́kọ́ gbé ìlànà, Báyọ̀ jẹ́ télọ̀, ìwọ lọ kọ́kọ́ rán aṣọ tó ń yọ igbá ẹ̀ obìnrin lẹ̀, gbogbo àwọn yẹn náà bẹ̀rẹ̀ sí ní rán style yẹn. So gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ń rí ń bẹ̀, ìwọ náà tó gbọ́ lọ kọ́ mú style yẹn wá, ẹ̀jọ̀ mọ̀ pẹ́sẹ̀ náà. So wàá kàdà. So ẹ jẹ́ ká máa jẹ́ sábàbí dáadáa, ká má máa jẹ́ ẹni tí ó máa pilẹ̀ aburú. Kọ́dà gbà mí bẹ́ẹ̀ wọ́n ti lè jáwọ́ bí aburú yẹn, ṣùgbọ́n ibi tó fi lélẹ̀ dé àwọn èèyàn sì ń ṣe lọ, ó tún máa pín bẹ́ẹ̀ o. Àfikọ́ ya jáde pé aburú ni nǹkan tó gbé kalẹ̀ yẹn o, kàn jáwọ́ ń bẹ̀ o, tó sọ fún ẹ tó wàá fi lẹ̀, ìwọ ti sọ. So abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala kọ́mọ́sẹ̀ fún alágbọ̀yọ̀rọ̀ rẹ̀. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.